Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú ẹ̀ ti pé, ìwọ lọ́ ń yẹ. Ọ̀rọ̀ nípa n tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire, tí ìlú kan ti gbógun ti gbogbo ìlú tó kù. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, wọ́n mú jẹ, tòní ló bu wọ́n lọ́wọ́. Ńgbà tójú ń bẹ lórúnkún, tí ìlú ò tí ì dàgbàsókè, tí ọ̀làjú ò tí ì dé, wọ́n máa àwọn èèyàn sìn lẹ́rú, wọ́n jẹ gàba lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kógun ja àwọn èèyàn, wọ́n tà wọ́n lọ́mọ, tà wọ́n láya, tà wọ́n lọ́kọ, wọ́n pa àwọn tí wọ́n pa, àwọn tí wọ́n fi bá pápá bá lò pọ̀, àwọn tí wọ́n sọ pé àwọn gbẹ́sẹ̀ lé oúnjẹ olóúnjẹ jíjẹ. Ṣùgbọ́n lásìkò yìí ńlá wa sọ pé ọmọ ajá ti kú òníye tó wà, ejò ti wọ́ kú òǹbẹ tàná, àti pé báyìí mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn á máa yán jura wọn lọ o. Wọn ò wá fẹ́ gbà yípadà tó dé. Àwọn eléèbó sì ní the most constant thing is change. Gbogbo nǹkan láyé ló ń yí padà. Ẹ̀gbẹ́ tá a fi sùn lónìí, bàbá tó fi sùn lọ́la, ibì kan náà kọ́ la fi sùn sí. Lélẹ̀ tó túmọ̀ sí pé báyé bá ti ń yí ṣe là á báyé yí. Ọ̀yọ́ nìkan sọ ló lòun ò ní báyé yí. Wọ́n sọra wọn dọ̀tá gbogbo ayé. Wọ́n ní lébè Ṣèyí Mákindé ọ̀pọ̀n mọ́ re, lébè Olúbàdàn ọ̀pọ̀n mọ́ re. Wọ́n nípò ẹ̀yìn ipò ẹrú ló sì yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà, abẹ́ àwọn lọ́wà kọ́ máa sin àwọn kọ́ máa bá búrúburú. Làwa pé ayé ti dayé òyìnbó, ó ti dayé ọ̀làjú, ó ti dayé ètò, ó ti dayé òfin, pé àparò kan ọ̀gá jù kan lọ mọ́. Ńgbà tó jẹ́ pé gómìnà ní fọ̀pá àṣẹ lé ọba àlú lọ́wọ́, a jẹ́ pé gómìnà láláṣẹ èkejì òrìṣà báyìí o, tàbí ká sọ pé gómìnà gangan láláṣẹ lórí òrìṣà, kápá àwọn ọba wa lórìṣà, gómìnà láláṣẹ lórí wọn. Tọ́rẹ́ ẹni tó sóògùn arẹmọ fún ni lè gbọ́mọ pa, ẹni tó fini joyè ó lè bọ́ni lóyè. Gómìnà tó fúnni lọ́pàá àṣẹ lè gbọ̀pá àṣẹ padà. Gómìnà tó fúnni sàtífíkẹ́tì ó lè gba sàtífíkẹ́tì padà. Nítorí àtọkọ àtìyàwó bẹ́ẹ̀ bá lọ kóòtù nísìnyí, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọra yín pọ̀, hàn fún yín sàbùké. Bẹ́ẹ̀ bá fẹ́ túra yín ká náà, ilé ẹjọ́ náà lẹ́tùn padà lọ. Ńlá fi pé ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ìjákújá ní ìjà lé ní lọ́rùn, ìjákújá ní ìjà lé ní lórí. Ọ̀yọ́ ń pilẹ̀ ogun, ogun àdájà náà sì ni, torí pé ní tí wọ́n rò pé àwọn ń bá ẹ̀yà tó kù jà yìí yóò dogun abẹ́lé wọn láìpẹ́ yìí. Ẹ̀tún kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí Kennedy. Gbogbo àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ kọ́ nínú wọn dùn sí ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò lẹ́nu, wọn ò wá ní pẹ́ yarí pé ẹ̀sìn yìí gbogbo wa lẹ̀ ń kó rá lára, torí bí wọ́n bá da ọkọ̀, bí wọ́n bá sọ̀rọ̀, wọn á lọ́yọ̀ọ́. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń jọ́yọ̀, àwa náà ń jọ́yọ̀. Now, bọ́yẹ̀ ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé gómìnà Ṣèyí Mákindé wọ́n ó fi alágọ̀ ọ̀já tuntun jẹ látàyé Aláàfin àná. Níjọba ti fún wọn láṣẹ pé kán rí kán lọ dádé. Aláàfin àná ò jẹ́ kí wọ́n ó dé. Bẹ́ẹ̀ sì rí àwọn wọn nílẹ̀ wọn, onílùú ló nílùú, onílẹ̀ ló nílẹ̀, kò sẹ́ni tí bá ní ìjà sógun ìyá ẹni. Àwọn àjèjì tí wọ́n gbà lálejò, wọ́n wá dá wọn lọ́wọ́ kọ́. Àwọn tí wọ́n pè wá jẹun, wọ́n tún dì wọ́n lọ́wọ́ mú. Wọn ò jẹ́ kí wọ́n jẹ́ kí wọ́n bùkèlè, wọn ò jẹ́ kí wọ́n fi rún bẹ̀. So ẹ ṣàìní mọ̀ wípé Ọ̀yọ́ ò ní fi gbogbo ara mọ́, ṣùgbọ́n wọn ò lágbára lórí ẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n fapá jánu kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀ lábẹ́ ilé wọn ni o, kò gbọ́dọ̀ jáde ta, torí bínú bá ń béwúrẹ́, ó lè má fẹsẹ̀ halẹ̀ lásán, kò sí ní tí ó folówó ẹ̀ ṣe. So now, èmi ti gbọ́ nípa àgọ́ ọ̀já, torí èmi àti bàbá alágọ̀ ọ̀já a sọ̀rọ̀ lásìkò kan lọ́dún tó lọ, ìgbè tí bàbá yìí ti jẹ́ kó yé mi pé kódà wọ́n ti promote àwọn sí second class ọba, káwọn ó wúyè. Aláàfin ò jẹ́ káwọn ó wúyè. Àwọn ń bẹ gómìnà Ṣèyí Mákindé kí wọ́n jẹ́ káwọn ó dé adé àwọn lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́, káwọn ó sì gbélé ayé àwọn Lẹ́rọ̀wọ́rọ́wọ́ abáwọn pohùn réré sí gómìnà Ṣèyí Mákindé ní lọ́dún náà lọ́hùn, ìyẹn ò lọ́dún 2025. Ńbẹ̀ náà ni bàbá Àgọ́ Ọ̀já ti sọ̀tàn Àgọ́ Ọ̀já. Bó tiẹ̀ jẹ́ pé mi mọ́ kọ́kọ́ sọ̀tàn Àgọ́ Ọ̀já kí kábíyèsí Alágọ̀ Ọ̀já ó tó pè mí pé, "Ah, ọmọkùnrin yóò dáa fún ọ o, ìtàn wa gangan lọ sọ̀hún, èmi gangan ọmọ Ọ̀já ni mí," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹ̀jáde kan wá jáde látọ̀yọ́. Ṣe mọ̀ wípé bójú ọ̀bá rí, ẹnu ò ní sọ n tí wọ́n bá ṣe tàbí tí wọ́n sọ ń lè mi Àkàndá ń reflect lé lórí. Kì í ṣe pé bóyá mò ń tinú wọn mọ́rọ̀ rárá o. Ẹ jẹ́ àkọ́kọ́ kàtẹ̀jáde tó jáde nínú ìwé ìròyìn kan. Ṣáàdàkọ̀ ìwé ìròyìn ni City People. Ó ní, "History reclaimed as Oyo set to crown the Ọlọ́jà of Àgọ́ Ọ̀já. Oyo State prepares for a coronation steeped in heritage, tradition and the enduring roots of the ancient town." Enduring roots of ancient town. The Oyo State government is set to formally install and crown the Ọlọ́jà of Àgọ́ Ọ̀já, Ọba Abdulganiyu Ajiboye Busari Arógundádé II, ọmọ Aládìkún Aládé Ìṣẹ̀ṣẹ̀ Ẹ̀fún, in a ceremony that promises to be both historic and culturally profound. The coronation is scheduled for 13th February at Olivet High School, Oyo, with dignitaries, traditional rulers, and cultural enthusiasts expected to grace the occasion. Ago-Oja occupies a revered place in the historical narrative of Oyo, widely acknowledged as the original landowner of the area now known as Oyo Atiba. Ago-Oja played a pivotal role during a defining moment in Yoruba history, following the collapse of the old Oyo Empire in the aftermath of the Fulani Wars. Displaced Oyo people were left without a permanent homeland. In an extraordinary act of generosity and kinship, Ago-Oja offered its land as a place of refuge, land that would later evolve into modern-day Oyo town. In the same spirit of goodwill, the Ade Isese of Aladikun was traditionally loaned to Aláàfin Àtìbà. Wọ́n loan wọn ni, wọ́n yá wọn ni, ṣùgbọ́n wọn ò dá padà. Who was a son-in-law to Ọ̀já, torí pé ó fọmọ lọ́wọ́ Ọ̀já, who established the present-day Àgọ́dọ̀yọ́ that is currently headed by the Aláàfin. However, Adé Ìṣẹ̀ṣẹ̀ fún, which was loaned to Abiodun Atiba through Aladikun, who was a daughter to Ọ̀já, was never returned to Aladikun lineage. Bóyá lọ́tẹ̀ yìí lágbà padà fún wọn. The struggle to reclaim the said crown led to the death of Ọ̀já, his immediate younger brother Elebu. All this culminated in the conflict between late Amuda Ọlọ́run Kò Ṣebi and Ọba Lamidi Adeyemi, which allegedly led to the brutal assassination of late High Chief Amuda Ọlọ́run Òṣebi, the then Ashipa of Oyo. Undoubtedly, the installation of Alago-Oja as a crown monarch represents a formal acknowledgement of history, heritage, and long-standing tradition. It is important to note that this recognition, elevation, and renaming of the title of Ashipa of Oyo to the original traditional title of Oloja of Ago-Oja was what the immediate past Ashipa of Oyo, late High Chief Amuda Okunade Ọlọ́run Òṣèbí, fought for during his lifetime. For many, the realization of this long-awaited recognition is nothing short of providential, a reclaiming of identity and honor within a living generation. Congratulations to Kábíyèsí Ọba Abdulganiyu Ajiboye Busari Arogundade II and to the proud, resilient people of Ago-Oja, Oyo, as they witnessed As they witness the restoration and celebration of their royal legacy, a powerful reminder that history, when honored, can still find its rightful place in the present. Àtẹ̀jáde tó jáde láti City People nu. Now, láti Ọ̀yọ́, ńgbà tí ròyìn yẹn kọ́kọ́ jáde, àpilẹ̀kọ ọ̀tẹ̀ táwọn ọmọ Ọ̀yọ́ kọ́kọ́ sáré fi ìta rèé: Yorùbá culture under siege, Makinde's plot to destabilize Ọ̀yọ́ kingdom exposed. Ṣé torí pa àfọ̀bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọba níbẹ̀ láàbẹ̀ Ọ̀ọ́ni. So now, Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum sounds alarm. Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum, ok. Ṣèyí Mákindé the dictator ni wọ́n fi bẹ̀rẹ̀. N wàá mọ̀ bóyá kí n tiẹ̀ mọ́ wàá lò ó gan. Ẹ mọ́ tí ì jẹ́ ń lò ó. Ẹ̀já sọ níbi tí wọ́n ti ẹ̀já lò ó, ẹ̀já lò ó. Ṣèyí Mákindé the dictator, Ọ̀yọ́ kingdom not a political experiment, the group tell the governor. Governor Seyi Makinde with some state actors have conspired to crown some high chiefs in Oyo town in order to cause civil, cultural and political unrest in Oyo State. This move and the money conspiracy was born out of hatred for Yoruba culture and Alaafin's throne. The name governor that says Alaafin's throne is not for sale is now planning to destroy the throne. Alaafin's throne is the pride of all Yoruba sons and daughters globally. This is not the first time we will see a power-thirsty governor toeing this path. Anytime a sitting governor feels an influential king loves someone or a party they don't like, they feel threatened. We are here to state that Alaafin is a father to all parties in Oyo State. The Alaafin is non-partisan. In Oyo traditional system, we have the Afobaje, bracket kingmakers, which is the Oyomesi, Omobas, bracket princes, Baba Iyaji, bracket olórí ọmọọbas, olórí ọmọọbas, Ọ̀nà Ìsokùn, Ọ̀nà Àká, etc. How can those who are by culture and tradition princes of Oyo be made kings? Mbá ní ẹ má ti jà lọ síbẹ̀ rárá, because that is another case entirely. Ẹ já padà sórí ọ̀já tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, àtẹ̀jáde tó wá látọ̀yọ́ lórí ọ̀rọ̀ àgọ́ ọ̀já ó ní wípé lórí ìtàkùn ayélujára, àwọn ọmọ Ọ̀yọ́ ń post àwọn nǹkan kan wípé ẹkùn ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan ní ilẹ̀ àgọ́ ọ̀já, ilẹ̀ tó kù tí ń jọ̀yọ́ lónìí kì í ṣe ilẹ̀ àgọ́ ọ̀já. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka àpilẹ̀kọ wọn kí n tó wá sọ bí Ọ̀já Àtìbà bọ́n ṣe jọ jẹ́ ń bẹ̀. Alágọ̀ Ọ̀já, the owner of Ìsàlẹ̀ Ọ̀yọ́, not Ọ̀yọ́ town. A revisit to history. Prince Atiba Abiodun came to this place, Àgọ́ Ọ̀já, to seek asylum after old Ọ̀yọ́ had been ravaged by war when the inhabitants of Àgọ́ Ọ̀já saw him. Meanwhile, ààrẹ òpìtàn yín nìbàdàn ó ní Àtìbá ti ń wá sí Àgọ́ Ọ̀já for more than 20 years. Ó ní ọ̀rẹ́ l'Àtìbá àti Ọ̀já, ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń lọ sójú ogun ni. Ńgbà tí Àtìbá sì jọba ní 1837, àwa wá rán létí pé kó má gbàgbé pé 1835 lọ́yọ́ tú o, ní ogun Fúlàní tó tú Ọ̀yọ́ o, tálàfin Olúewu bá lọ o, tí Àtìbá fi di alárìnkiri o. Láàrin ọdún 2 yẹn nìkan ni Aláàfin tó mọ ibi tí wọ́n ń pè ní Ọ̀já. Ńlọ́jẹ́ ká rán ọ̀rẹ́ wa òǹpìtàn létí nítorí bá jẹ́ bẹ́ẹ̀ wípé ó lọ́jà Àtìbá ti wà ní Ọ̀já for more than 20 years. Tá a bá yọ 20 years kúrò nínú 1937, 1837, yóò kù 1817.
Yóò kú kínni? 1817. With that 1817 yẹn, position wo ni Àtìbá wà ń gbà náà? Àkọ́kọ́ nìyẹn. Then Ọ̀yọ́ Ilé sì wà intact. Ńbo lòun àti Ọ̀já ti pàdé? Wọn mọ́ra wọn rí until tí Aláàfin, tí Àtìbá tó dé Ọ̀já ńlọ tó bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ọmọ ọba ni mí o, ẹ gbà mí láàyè o kí n pẹ́ mọ́ ń bí o, n bá sì ṣe díẹ̀ ń lọ ń kógun jọ láti bí wọ́n lọ rí gba ilẹ̀ bàbá mi padà." Okay. Honor the prince. Prince Atiba subsequently became an integral part of the Ago-Oja community and developed a close relationship with its ruler. That is, ẹni tí ń ṣàkóso bẹ̀, the Alágọ̀ Ọ̀já. Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ó forí mẹ́yìn, kò gbéraga, kò sọ pé òun báyìí. Ọgbọ́n ọgbọ́n anú ló lò tó ìgbàlẹ̀ wọn lọ́wọ́ wọn. Okay. To further cement his bond, Prince Atiba married one of the Alago Ọ̀já's daughter, eléyìí tí wọ́n ń pè ní Ẹfúnrogún. Ọmọ Alágọ̀ Ọ̀já tí wọ́n ń pè ní Ẹfúnrogún ńlá Àtìbá fẹ́. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ mọ lọ́wọ́ ẹni, ó ti rójú rere ẹni, torí tó bá béèrè lọ́wọ́ ẹni náà là á gbà, lẹ́ni náà ni ó gbà. Òun gangan lè má approach èèyàn, ìyàwó ẹ̀ ni ó máa ṣiṣẹ́ yẹn. Bá mi, ọkọ mi, ọmọ ọba, ẹ sáà mọ̀ pé ọmọ ọba ni wọ́n fẹ́ sọdún bẹ́ẹ̀rẹ̀, ẹja gbé adé, kò sì sáde tí ó lò, ẹja gbádé sẹ́sẹ̀ fún wa fún un. Ńlọ jẹ́ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ọ̀yọ́ gba adé aládìkún lọ́wọ́ àwọn ọmọ aládìkún. Wọ́n gbà lọ́wọ́ Olóròlú, wọ́n tún gbà lọ́wọ́ Alágọ̀ Ọ̀já. What an history! What a coincidence! Ìran kan lẹ gbadé lọ́wọ́ wọn lákọ̀ọ́kọ́, ìran kan náà lẹ tún gbadé wọn lọ́wọ́ wọn lẹ́lẹ́ẹ̀kejì. Yíyá lẹ sì pẹ́ ya ẹ̀dá kankan padà ń bẹ̀. Adé ọ̀hún ẹ̀ẹ́dẹ́ sórí. Aláàfin àná ní kọ̀sẹ́ni tó lè dé adé yẹn fódìdí ọjọ́ kan. Irú adé ìwò wa nu kí wọ́n kó bẹ̀ sírin ni, sírin ni. Okay. Ẹfúnrogún. Thus, a strong relationship based on friendship and intermarriage was established between the two royal families. The Alago Ọjà, also known as Elebu, whom Atiba met, later died, and his younger brother, Ailuma. Irọ́ o, Ọ̀já gangan fúnra ẹ̀, Ẹlẹ́bú àti Ailuma ni wọ́n jọ jẹ́ ìbátan o. So kì í ṣe pé Ẹlẹ́bú kọ́ làkọ́kọ́, Ọ̀já làkọ́kọ́. Lẹ́yìn tí wọ́n rẹ́yìn Ọ̀já ni wọ́n rẹ́yìn Ẹlẹ́bú. Ailuma was installed as the ruler, Baálẹ̀, of the community not long afterwards. Ailuma also died, leaving no eligible adult to ascend the throne except a teenager. Because of his age, it was advised that he should not be installed as a Baálẹ̀ but rather appointed as a regent. Wọ́n ní wọ́n fi jáde lé. Consequently, he was made a regent with the title Ashipa, which is how the Ashipa institution became associated with Ọ̀yọ́. Ọ̀yọ́mèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà ni wọ́n, ìwàrẹ̀fà wọn jẹ́. Ọ̀dà o, àwọn tá a fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn, ìwà compensate wọn pẹ̀lú nǹkan kan ńlá Ṣípa fi dàpọ̀ mọ́ wọn ní Ọ̀yọ́mèsì fi pé méje. Wọ́n yìí ṣe méje tẹ́lẹ̀tẹ́lẹ̀, mẹ́fà ni wọ́n, ìwàrẹ̀fà wọn ń lò. Now, wọ́n ní during this period, Prince Atiba was crowned Aláàfin. There are sensitive historical details here which are deliberately omitted to avoid misunderstanding. Ìtàn tí wọ́n omit ń lèmi ọ̀wà sọ́ńtèmi, wọ́n deliberately omit ẹ̀ kọ́ wọ́n bá fa awuyewuye àwọ̀sọ àti sọ́tẹ̀ tẹ́lẹ̀ náà. Following this coronation, the settlement evolved in name from Àgọ́-Ọ̀jà to Àgọ́dọ̀yọ́, bó ṣe kọ́kọ́ ń jẹ́nu, later Àgọ́dọ̀yọ́, later Àgọ́ Ọ̀yọ́, and eventually Ọ̀yọ́. Kì í sọ̀yọ́ nìkan lọ́dà, ó di Ọ̀yọ́ Àtìbà. Ìgbà tó bá fẹ́ refer sí Ọ̀yọ́, wọn á ní Ọ̀yọ́ Àtìbà. Later ló wá di Ọ̀yọ́ Aláàfin, wọ́n yọ ọkọ̀ Àtìbà kúrò ńbẹ̀. Do not be surprised that there are other traditional rulers. Akibio of Ìlọ́ra, Aláwẹ̀ of Awẹ́, Onífìdítì of Fìdítì, and Baálẹ̀ such as Baálẹ̀ Ìsẹ̀kẹ̀, Òjòǹgbòdú, Amọ̀rìn, Onímìnì and Akéìtàn. Their presence further reflects the stratas in the traditional structure of Oyo, which means Alagoja coronation has no effect on the supremacy of Alaafin of Oyo. Conclusively, the coronation of Oba Jiboye Abdulganiyu Arogundade II as the Alagoja of Oja represents a return to the status quo, since the original title of the stool was Alagoja of Oja, not Ashipa. His coronation ceremony is scheduled to hold on 13 February this year. May his reign be successful. Now, ẹni yìí fèsì sí àpilẹ̀kọ táwọn ọmọ Ọ̀yọ́ ń circulate káàkiri lórí social media, ń pé section kan ní Ọ̀já ni, Ọ̀já kọ́ ló ní section kejì. Now, ń bo wá lálá padà sí? Ibi tá a fẹ́ padà sí òun náà ní ìrìn àjò Ọ̀já àti Ẹlẹ́bú pẹ̀lú Àtìbà. Now, mo ní ńgbà tí mo kàpilẹ̀kọ yẹn débì kan, àwọn yẹn láwọn fò ìtàn kan. Kò sí ìtàn tí wọ́n fò ju bí Àtìbá ṣe dé Ọ̀já lọ. Very, very unfortunate wípé ẹni tí ó pèrè láàrin òpìtàn, táwọn èèyàn sì nígbàgbọ́ nínú ẹ̀, ló lè máa dorí wa kọgbó nínú ìtàn. Kí èèyàn sọ pé Àtìbá ti wà lágọ̀ọ́ Ọ̀já for more than 20 years, Àtìbá sì jọba ní 1837. Ọ̀yọ́ lédè túká àbí Ọ̀yọ́ Kàtúngà fọ́ ní 1835. Kí wàá ní ìpàdé ọlọ́jà pẹ̀lá sínwín? Ńbo ni wọ́n ti jẹ yẹn kan gbá? Ńbo ni wọ́n ti jọ mọ́ra? Agbẹ́lọ́jà, ọdẹ ni òun náà lè jagun. So ńbo wá lòun àtàtìbá ti mọ́ra? Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé ní kété tọ̀yọ́ lè fọ́, Àtìbá sì wà nílọrin. Yes, ó wà nílọrin. Ìlọrin làtìbá use mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìlọrin ló ti kéwú. Ọ̀rẹ́ àwọn Abdulsalami ni, ọmọ Ṣéwù Alimi, Alisaliu tí wọ́n ń pè ní Alimi. Now, àjọsọyépọ̀ jọ wáyé láàrin ara wọn lórí ọ̀rọ̀ bí Ọ̀yọ́ ó ṣe wó, bí wọ́n ó ṣe tan Olúewu sẹ́nu kú. Ọ̀rẹ́ wa òpìtàn sọ bẹ́ẹ̀, n tó ń bọ̀ tó portray tiẹ̀ ni wípé Àtìbà àti Ọ̀já wọ́n jọ ń lọ sójú ogun ni. A sọ̀rọ̀ ojú ogun tí wọ́n jọ lọ. Now, lẹ́yìn ìṣubú Ọ̀yọ́, ọkàn Àtìbà ò balẹ̀, ó ti dalẹ̀ lọ́tún. Àwọn tó dalẹ̀ nítorí wọn náà mọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, torí pé ẹni tó jalè lẹ́ẹ̀kan, bó bá daṣọ àrán borí aṣọ lè lọ́dàbòrà, ojú olè náà wọ́n fi máa wò ó. Ọkàn ò balẹ̀ mọ́ pé ọgbẹ́ni ilé ṣe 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 kódà àsìkò kan kó pé kó jẹ́ pòun gangan ní òrì sí òun láti sá kúrò ńbẹ̀. N ló fi kọ́kọ́ dé Akéìtàn tán dárúkọ lẹ́ẹ̀kan. Ó kọ́kọ́ délùú kan kó tó dákéìtàn. Láti bẹ̀rùn n ló ti dé Ọ̀já níbi tọ́yọ́ wà lónìí. Dídébẹ̀ tó débẹ̀, ó ṣàlàyé ara ẹ̀ fún wọn bóun ṣe jọmọ ọba látọ̀yọ́. Kò sílùú tí ọ̀sà ìní gbókìkí Ọ̀yọ́ láyé ìgbà náà, torí ọgbọ́n ìlọ́nilọ́wọ́gbà wọn, kíkógun jàlú lé yíyàn àwọn ìlú tí ó wà lámúlégbè. Gbogbo ìlú tó wà nítòsí wọn ni wọ́n máa ń yàn jẹ. Àwọn ò ní dáko, ire oko yín wọ́n wà ká, tàbí kó sọ pé kẹ́yìn gangan ká kẹ́ ẹ máa gbé bọ̀ lọ́yọ̀ọ́, kẹ́ ẹ wá gbé fáwọn, tàbí kán ráwọn táùtù tí wọ́n ń pọ́n lépè lájẹ́lẹ̀. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tá à ń pè ní sùmọ̀mí, terrorism. Ọ̀yọ́ ló kọ́ káwọn tá à ń pè ní agẹ̀sìnkólé lọ́kọ́ kó wọn jọ, Lọ́rẹ́ ni tá à ń sọ wípé kọ́ lọ rèé gbà wá ń bí láìsí pa ṣiṣẹ́ bẹ́ẹ̀. Agẹ̀sìnkólé ni, kò yàtọ̀ sólè jíjà. Ọ̀tọ̀ ni tí wọ́n fún èèyàn, ọ̀tọ̀ ni tẹ́ ẹ tọrọ tán wá fínúfíndọ̀ yọ̀ǹda ẹ̀ fún yín. Ń tá à ń rí gbà tí pàtì kúkú tó yẹ pé tá a bá débẹ̀ lọ́dún yìí, ní tí wọ́n bá ní àákó, bàbá wa débẹ̀ lọ́dún tí ń bọ̀ tán sọ pé ah, ń tá a nílé sí ẹ̀yìn náà lé wá kó, wọ́n pa òun tọ̀hún tàbí kí wọ́n fẹ́ lu tayé ìta. So ńgbà tó sì dé Ọ̀já, wọ́n tẹ́wọ́ gbà á. Lóòótọ́ ni Ifá ti sọ fún wọn pé kí wọ́n má gbàjèjì, kí wọ́n má gbàlejò. Ẹlẹ́bù sọ fún Ọ̀já yá, ẹ̀gbọ́n mi, ẹ má gbàgbé, wọn ní á má gbàlejò. Èsì tí Ọ̀já fún Ẹlẹ́bù ni pé bọ́n bá ní káwọn má gbàlejò, irú àlejò eléyìí kọ́? Ọmọ ọba Ọ̀yọ́ ńlá wà lé, ọmọ olúwa mi ńlá wà lé ta irọ́ o, ẹjá gbà á. Ṣé Yorùbá sì gbọ́n ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú Ọ̀yọ́ lóṣòó. Àtìbá ti rí ibi tílẹ̀ ti lójú, ó wò pé ah, òun ti rìn jìnnà sógun Fúlàní, òun ti rìn jìnnà sógun, òun ti rìn jìnnà sí Ọ̀yọ́ Kàtúngà, ibi tutù o, ó fi yàn lọ́kàn balẹ̀ o, kò sẹ́ni tí ọmọ pé òun wà ń bí o, yóò ń forí mẹ́yìn. Ó ti rí gẹ́gẹ́ bí ibi tóun wọ́n padà dominate later. Àti wá ṣèyí sí because Àtìbá was very very young then. Ó fẹ́ Ẹ̀fúnrogún tí sọmọ Ọ̀já, ìyẹn ló gboríṣiríṣi nǹkan fún Àtìbá. So láti bẹ̀rùn wọ́n jọ lójú ogun lóòótọ́, ṣùgbọ́n kò sí ogun kankan nílẹ̀ káàárọ̀ òjíire mọ́ láàrin àkókò yẹn tọ́jógun lísìlú, yàtọ̀ sí pé àwọn Fúlàní wọ́n ń gbìyànjú láti gba àwọn ilẹ̀ tó kù nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n fẹ́ dominate ẹ̀. Irú ogun òwa ni wọ́n mú àwọn Ọ̀já àtẹlẹ́bù lọ? Ogun bíi jàǹdùkú ni òbí tí wọ́n ti lọ kó nǹkan ni o, torí pé iṣẹ́ tí àwọn jàǹdùkú Ọ̀yọ́ mọ̀ ń gbà náà ni kán lọ rake, kán lọ kó. Ojú ogun tí wọ́n kọ́kọ́ lọ ni Ọ̀já kú sí. Àwọn náà wọ́n mọ bí Ẹlẹ́bù náà ṣe papòdà kó tó di pé wọ́n á ní à ẹ̀ tán fẹ́ fi tọ́yẹ kí wọ́n fi jẹ ọlọ́jà míì ẹja ìjàdélé adélé òun ká wá fún nípò pàtàkì nù ràn wa, because àgọ́ yìí o, ẹja sọ́dọ̀ yọ, ká mọ̀ wulẹ̀ gbìyànjú pa fẹ́ lọ gba bí tí wọ́n ti lé wa kúò, a fẹ́ lọ gbà padà, ẹja kú ṣe bí ní Ọ̀yọ́ tuntun, ẹja sọ àgọ́ yìí dọ̀yọ́, nínú fi ń jẹ́ àgọ́ Ọ̀já dọ̀yọ́, àgọ́ dọ̀yọ́. Now, ńgbà táwọn èèyàn wá ń sọ wípé, especially àwọn ọmọ Ọ̀yọ́, wípé segment kan lọ́yọ̀ọ́ láti ìsìsàlẹ̀ Ọ̀yọ́, bí ẹ bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ ààfin ní ìsìtẹ́ fẹ́ máa lọ sísàlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn aṣípa, ẹ kàn yànà kan tó ń pè ní yànà agúnpópó kẹ́ tó máa lọ ìsàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n nígbàgbọ́ pé ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan. Irọ́ o, gbogbo ibi tí wọ́n ń pè lọ́yọ̀ọ́ lónìí, àwọn Ọ̀já ló ní. Báwo ni Ọ̀yọ́ ṣe fẹ̀? Iṣẹ́ Àtìbá ni. Àtìbá rán ni lọ sí Ìgbòho. Wọ́n pa àwọn Ọ̀yọ́ kan bẹ́ẹ̀ ń Gbòho tí wọ́n padà wá sí Ọ̀yọ́ Kàtúngà. Àwọn kan náà sì sá kúrò lọ́yọ̀ọ́ Kàtúngà tó jẹ́ pé Ìgbòho wọn darí kọ ńgbà ó jẹ́ pé ibẹ̀ wọ́n rò pé àwọn lẹ́bí sí. Gbogbo ibi tí Àtìbá mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ wà àti àwọn tí kì í sọ̀yọ́ gan ló gbìyànjú láti lọ approach wọn àti tẹ̀lúmi ìlú ẹ̀ máa bọ̀. Ó lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn kan wá láàrin wọn, àwọn kan ò tẹ̀lé. Ọ̀yọ́ àgọ́ Ọ̀já yìí ni wọ́n ti ṣẹ̀ṣẹ̀ kó àwọn Ọ̀yọ́ Mèsì míì jọ. So látìgbà náà làwọn ìdílé Ọ̀já ni wọn ò ti yàtọ̀ sí ìjòyè kan péré láàrin Ọ̀yọ́. Kò dùn mọ́ wọn nú, pàápàá jùlọ ńgbà tí bàbá Alhaji Àmùdá Ọlọ́run Òṣèbí tó jẹ́ Aṣípa Ọ̀yọ́. Mo sọ wípé ńgbà tí wọ́n pa Aṣípa Ọ̀yọ́, Alhaji Àmùdá Ọlọ́run Òṣèbí, mo wà lọ́yọ̀ọ́. Ṣé ẹ gbàgbé? Mo sọ̀tàn débi pé ìjọ tí wọ́n pa èmi àtọ̀gá mi tó ń jẹ́ ọmọ ilé Aláàfin, ọ̀gá mi tí wọ́n ń pè ní Sódà bẹ́ẹ̀ ńlájọ́ ń bọ̀ láti Ìbàdàn. Ọ̀gá mi ń wa mọ́tò C20, èmi ń ṣe kọ̀ǹdọ́.
Kó tó di pàdọ́jà Owódé làwọn èèyàn dá wa dúró. Ee, sódà bẹ́ẹ̀, sódà bẹ́ẹ̀, sódà bẹ́ẹ̀, ẹ má lọ sí Akẹ̀sán o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Àmùdá Ọlọ́run ò síbí kú, àwọn ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ń fa wàhálà pé wọ́n pa bàbá àwọn ni, torí níta gbọ́ ni pé wọ́n dá ásìdì sí la. Ìlà tí sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kẹ́ Aláàfin ló wà lẹ́ẹ̀kẹ́ ọ̀gá mi, sódà bẹ́ẹ̀. Láàrin ìfín kùlà láàrin ìgboro, gbogbo òlú dá páropáro lọ́jọ́ náà lọ́hùn. Ìtàn yẹn ni mo sọ ní bàbá wa Alágọ̀ Ọ̀já tí wọ́n fẹ́ wí tán fẹ́ gbé ọ̀pá àṣẹ lé lórí iná fi wá pè mí pé ah, níbi tí wọn mọ́dé àwọn ò tún ṣàlàyé ẹ̀ fún mi nípa Àmùdá Ọlọ́run Òṣèbí. Ǹjẹ́ mo mọ̀ pé àwọn pẹ̀lú Àmùdá Ọlọ́run Òṣèbí ni wọ́n jọ tàn díẹ̀ gbé odò yẹn nígbà náà lọ́hùn? Àwọn mẹ́ta làwọn lọ. Àwọn tí wọ́n pa Àmùdá Ọlọ́run Òṣèbí fi àwòrán hàn àwọn ẹni tó ń rán àwọn wáre o. Tó bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá jọ dọ́rùn, ẹ máa béèrè lọ́wọ́ ara yín. With the hope pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn wá, àwọn ò ní lọ láyọ̀ àtàláfíà. Ìkànnù àwọn ó fẹ́ máa sá lọ, wọ́n kó àdábò ńbẹ làwọn ti wọ́n ti kọ́kọ́ da nǹkan sí, wọ́n ti kọ́kọ́ yìnbọn fún Àmùdá kọ̀ràn, wọ́n saládàá kọ̀ràn. Ó dàbí pé wọ́n wá fún lọ́rùn pa kan tó wá dá sídìí sí. Gbogbo ibi tí wọ́n ti ń mú Àmùdá yìí ń làwọn ti bẹ́ sódò ń tà wọ́n táwọn fi wẹdò sájà sódì kejì. Eléyìí tí wọ́n sáládàá ràbọ̀ràbọ̀, ó padà délé. Ọpẹ́ ṣe ọdún yẹn kó tó di pọ́ padà jáde láyé pé gbogbo ẹ̀ ló sojú àwọn o. Àwọn gangan làwọn gbẹ́jọ́ dìde. Ẹjọ́ ọ̀hún débàdàn. Irú mọ́tò tí wọ́n gbé wá, because wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe odò ẹja, wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan ọ̀sìn, àwọn dẹ̀ ń wálẹ̀ tó pọ̀, ilẹ̀ táwọn wá ń wá, odò gbọ́dọ̀ wà ń bẹ̀. Ń lọ jẹ́ kí wọ́n mú wọn lọ síbi odò yẹn. Tá a bá ń lọ sódò ọba, tá a bá ń lọ sógbómọ̀ṣọ́, lodò ọ̀hún wà. Pé ah, kódà lọ́jọ́ náà gan-an, àwọn tó ń lọ bí ìkómọ àbúrò bàbá Àmùdá Ọlọ́run ò ṣebi. Láti bẹ̀ làwọn yẹn náà, àwọn tí wọ́n pa bàbá yìí, wọ́n jókòó táwọn ń bí ìkómọ, ń bí ìsọmọ lóko, táwọn gan tó ń tọrọ, wọ́n tó ń fowó tọrọ lọ́dọ̀ àwọn àfáà, lámọ̀ pé ikú tí ọ̀pọ̀ ọmọ jẹ ìní ń rá bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ. Ńgbà wọn kò bí ìkómọ náà jọ gbàbẹ̀ lọ. Ìmọ́tò táwọn tán gbé wá gangan, àwọn dà mọ̀. Ńgbà táwọn dé Ìbàdàn, wọ́n kó mọ́tò rú bẹ́ẹ̀ ó tó gún, wọ́n kó kalẹ̀ káwọn náwó sílẹ̀ tó wá ń jọ́ náà gangan láwọn náwó sí. Lẹ́yìn ẹ̀ ni wọ́n arrest àwọn èèyàn kan, but unfortunately later wọ́n ní wọ́n padà fi wọ́n lẹ̀. Oríṣiríṣi nǹkan kan ńlọ́lọ́ lórí ẹ̀. So káwọn ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Àgọ́ Ọ̀já, kí wọ́n má sọ wípé, kán má sọ wípé segment kan ni wọ́n. Rárá o, Ọ̀yọ́ lọ́fẹ̀lẹ̀ ju ibi tí wọ́n fún wọn lọ. Eléèkùsì lọ́lọ́bẹ ẹ ń lèrò lónìlú ní ìdílé Ọ̀já fi restrict sísàlẹ̀ Ọ̀yọ́. So now wọ́n wà gbadé adé ọ̀pẹ lórí òkábíyèsí, bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sùn ọba ọ̀jẹ̀ kó pẹ́, ìrùkẹ̀rẹ́ ó yóò jẹ́ dọ̀kìnrin. Bẹ́ẹ̀ bá lùgbọ́ ọdún lórí àpèrè àwọn baba ńlá yín, ẹni ni ibi tá a fẹ́ kóbì owó sí, kóbì ó wù sí, tá a fẹ́ gbé obì sí, obì sí lálẹ́ wù ń bẹ̀. Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà ló ṣe rí. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò nínú mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò nítorí ẹ̀kọ́ jáwọ́. Ṣùgbọ́n táwọn ọmọ sọ làwa ń sọ. Àwọn ò ní bèbú, àsì ní ṣépè, a sì mọ AI picture àti AI video ṣe. Ṣùgbọ́n kọ̀ọ̀kan tá à ń sọ lóko yìí, ó ń bà wọ́n níbi tí ò ti dà náà ló ń mú kanra jáde. A sì lè bú wọn sí i, torí bàbá ní á bú wọn sí i, yóò dàbí ẹni pé à ń yín mọ́lẹ́tu, a sì ń pè ọ̀gbọ́dọ̀ sunkún. Dandan ni kó ké o. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olùsọ̀rọ̀ olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.